Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Ẹ bẹ̀rẹ̀ sí ni máa lówó yẹn, wọ́n á dẹ̀ tún gbà, wọ́n á tún fi kún títí ẹ̀. Ṣó yẹ kán fi re ayọ̀ èèyàn kan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ní at age of 30, at age of 40? Ṣó yẹ kán gbà kán tún lọ fi kún tó lówó? Tó bá jẹ́ wípé ó ní ogun tó ja Yorùbá jù, ẹ́ ogun àpínlé ni. Wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ògo lára ọ̀pọ̀lọpọ̀ tó ti fi ṣàpínlé fúlówó. Kọ́lọ́ má yẹ kán fi re èmi àtọmọ tèmi, kọ́lọ́ má jẹ́ kán fi ṣàpínlé. Ìyá kan ní, má máa jẹ́ kán fi re ṣàpínlé lọ́dún tuntun, má máa jẹ́ kọ́rọ̀ mi kó sú ọ lọ́dọ̀ rẹ bàbá dáàbọ̀ Ọlọ́run. Is a very deep thick word. Tó bá mọ ìtumọ̀ Ọlọ́run má jẹ́ kán fi re mi ṣàpínlé, o ò ní wà ní local government kó lọ bú ara federal. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn kiri lé ni wọ́n fi rí ẹ̀ ṣàpínlé ni. Ọ̀pọ̀lọpọ̀ ló kù díẹ̀ kó ràánú gbà, wọ́n fi rí ẹ̀ ṣàpínlé àpínlé ni. Àwa rí olówó a máa lówó sí. Kí ló máa ń mú olówó tó máa fi ń lówó sí, táwọn ọmọ tó máa ń ṣiṣẹ́ lábẹ́ òkè fi ń ní? Tó rọ́pọ̀lọpọ̀ níbi tán ti ń sọ̀rọ̀ àbí tán ti ń hùwà, wọ́n ti ta oore wọn fún ẹni tó ń sìn yẹn unknowingly to them. Ọkùnrin míì ti ta oore ẹ̀ fún ìyàwó ẹ̀ látàrí pé kó máa ba ìyàwó ẹ̀ jẹ́. Obìnrin míì ti ta oore ẹ̀ fún ọkọ ẹ̀ látàrí pé kò mọ oore fún ọkọ ẹ̀, ó máa ń ṣàbòsí ọkọ ẹ̀, á dẹ̀ gbà wọ́n ba nǹkan tó yẹ kí ìyàwó yẹn jẹ́, á dẹ̀ gbé fún ọkọ ẹ̀. Nǹkan tó máa ń pè ní àpínlé nìyẹn. Prince Kailolo, Yorùbá film ló máa ṣe pé èèyàn kan lówó lénìí, kò wá lówó mọ́, àwọn kan tó wá ń ṣiṣẹ́ wọ́n wá padà lówó jùlọ, wọ́n fìyà jẹ̀yàn kan, wọ́n tì síta, ó wá dàgbà, ó wá kọ́lé, ẹni tó fìyà jẹ yẹn. Yorùbá film ni o, àti Igbo film àti Indian film, kò rí bẹ́ẹ̀ lójú ayé. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ ọkọ mi ṣe àkàwé. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ ọkọ mi ṣàkàwé. Aláàjì wa òkè níwọ̀nba títí wọn láti kékeré wọn, wọ́n wà òkè níwọ̀nba títí wọn. Nígbà tá Aláàjì pàdé mi, Aláàjì ṣoore fún mi. Aláàjì ń ṣoore fún gbogbo èèyàn. Tó bá rọ́kùnrin á ṣoore fún, tó bá róbìnrin á ṣoore fún. Tẹ bá wo Instagram gbà mí, tá bá post Aláàjì, àwọn ẹlòmíràn ní à máì ti ṣoore fáwọn rí, máì ti ṣoore fáwọn rí. Aláàjì ń ṣoore yẹn. Bàbá Aláàjì ṣe ń ṣe oore yẹn, Aláàjì ò mọ èjì táwọn máa pick. Aláàjì ò mọ̀ pé age 50 làwọn máa pick massively. Ṣe rí age tálájì pick yẹn, age 50 làlájì ọkọ mi náà pick massively. Bàbá Rolling Dollar age 90 or 80 ló pick massively. Ṣe rí gbogbo wa ní irú èmi nísìnyí, jẹ́ owó age tí mo pick massively. Mo pick massively, massively. Mo pick bóyá bíi 30 something. Pọ̀ pé mo wá pick gangan gan ìgbà tí mo wed, tí mo fẹ́ Aláàjì officially, 43 ni mo pick. Ẹ jẹ́ kí n sọ pé èmi pick ní age of 43, ọkọ mi pick ní age of 50. Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ mọ èjì tí ẹ mọ àwọn èèyàn, ẹ mọ báwọn èèyàn ṣe máa ń pick. Tá a bá sọ pé èèyàn pick, kò ṣe pé èèyàn ò lówó náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but tó jẹ́ massively, tó jẹ́ pé ẹ jẹ́ kí n sọ pé 44, 45. Ṣe rí time tá a pick yẹn, Ní àìmọye ìgbà, ní àìmọye ìgbà ni àdánwò ti máa wá. Ṣó ti eyín kí èjì ta fẹ́ ìtòrí ẹlòmíì wà tó yẹ pé kò ní pẹ́ mọ́ tó máa fi da fún á dẹ̀ lọ ṣe àwọn ìṣẹ̀dá tó máa fi forí ẹ̀ ṣàpínlẹ̀. Ọmọ mi wà, ó ṣẹ̀ jáde yunifásitì ni, ó kọ̀la kó travel, wọ́n á dẹ̀ gbé wọn lọ pa. Àti oríṣiríṣi cases. Àti oríṣiríṣi cases. Ẹ rí i pé ẹ jẹ́ ká sọ pé ìjọ 45 ni mo pick, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, after wedding mi. Ẹ rí i pé lásìkò tí mo ṣe wedding yẹn, ẹ rí i pé àdánwò yẹn pọ̀ gan láàrin ọ̀tá mi àti ọ̀tá aláàjì láì ṣàwà méjèèjì. Àdánwò yẹn le gan, àdánwò yẹn le gan, àdánwò yẹn le gan. Ṣe rí nígbà tí àdánwò yẹn wà, nígbà tí Fọlá ń rìn kiri yẹn, tó bá jẹ́ wípé èmi àbálàájì tá bá ti pe èèyàn kan tó record voice wa, káwa máa sọ pé, "À, báwo lẹ ṣe fẹ́ bá wa pa lágbájá? Báwo lẹ ṣe fẹ́ bá wa pa tẹ̀mẹ̀dò?" Ṣe mọ̀ gbé nígbà tí picking time wa tó dé yẹn, ó yánú ẹ̀wọ̀n ni ò bá ti bọ́ta wa. Am I communicating? Ẹ ẹ̀ ní gbọ́ nǹkan tí mo sọ, ẹ̀ ní gbọ́ ní church, ẹ̀ ní gbọ́ ní mosque. Èèyàn kan ní, "That's why I don't watch Yoruba movie, because there is no reality in them." Tí Yorùbá bá sọ fún mi pé fíìmù kan dùn, ẹ lọ wo fíìmù yẹn dáadáa. Brain mo máa ẹ gbọ́ mi nǹkan tí mi sọ. Bí ogun Fọlá yẹn ṣe pọ̀ tó, ẹ rí i pé Ọlọ́run fún mi ní sùúrù, mo wá dákẹ́. Ogun Fọlá yẹn pọ̀ gan-an, ogun Fọlá yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ṣe rí bí ogun Fọlá yẹn ṣe pọ̀? Ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣe rí picking point èmi àtàlájì ó ti súnmọ́lé. A dẹ̀ gbọ́dọ̀ gba àwọn ìràwọ̀ kan jọ, a gbọ́dọ̀ gba àwọn ògo kan jọ, a gbọ́dọ̀ gba àwọn àlùbáríkà kan jọ. Wọ́n gbọ́dọ̀ gbé fún wa ká fi pick. Am I making sense? Ẹ pọ́rọ̀ ara mi mo fi ń ṣàkàwé fún yín. Ẹ pọ́rọ̀ ara mi pé mo lọ gbé sórí wa níta. Ẹ rí i pé ogun yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ bá a ṣe ṣègbéyàwó tán, torí pípàdé wa, time tá à ń ṣègbéyàwó yẹn, time tó ti súnmọ́lé fún àwa méjèèjì láti pick ni. Tí àwa méjèèjì ò bá fẹ́ra ní time tá a fẹ́ra yẹn, a lè má sí níbi tá a wà lẹ́nìí. Tí àwa méjèèjì bá wà lọ́dọ̀ wrong partner, ògo yẹn ò ní pick. Tí àwa méjèèjì tá a bá wà ní ọ̀dọ̀ wrong partner, ògo yẹn ò ní pick. A lè wà okay, alájà wà okay, èmi náà wà okay, but ògo yẹn ò ní pick. Ọlá yẹn ò ní tètè, ọlá yẹn ò ní dàbí, torí wípé alájì ò sí lọ́dọ̀ right person, èmi náà ò sí lọ́dọ̀ right person. Ó ti wà nínú àkọọ́lẹ̀ pé àwa méjèèjì a gbọ́dọ̀ wà papọ̀, nítorí àwa méjèèjì a ti dé level tá a fẹ́ pick. Ṣẹ́rí nígbà tí ogun Fọlá yẹn dé, nígbà tí ogun Fọlá dé, ẹ rí i pé ìrú wa pọ̀ lórí àwa méjèèjì. Ìrù yẹn pọ̀ gan-an lórí àwa méjèèjì. Ṣe rí èrò tó pọ̀ gan-an yẹn, wọ́n ṣe pọ̀ yẹn náà lọ́ ṣe ń ṣe kí ni wọ́n ṣe ń yọ, wọ́n ń yọ àlùbáríkà wọn, wọ́n ń yọ ọlá wọn, wọ́n ń yọ ẹ̀mí gígùn wọn, wọ́n ń yọ àlàáfíà wọn unknowingly to them. Wọ́n ò dẹ̀ mọ̀. Wọ́n ṣe ń yọ, wọ́n ń kójọ, wọ́n ṣe ń yọ, wọ́n ń kójọ, wọ́n ṣe ń yọ. Á ní èèyàn kan ṣògùn owó, nígbà tó wá dòru, àwọn kan gbowó wá fún un. Bàbá ńlá rọ, bàbá ńlá fíìmù tìrìkì wèrè. Wàá lọ ṣògùn owó, èèyàn kan á gbowó wá fún ẹ, ò ní ya wèrè, ò ní bẹ́ síta. Èèyàn mélòó ló lè dá sùn nínú ilé? Ká má ti sọ pé àjọ̀nà wa kówó fún un. Wọ́n máa ń ṣe àjò fẹ́ lómi ni. Tọ́n bá dẹ̀ ti ṣe àjò ọrọ̀ ajé fẹ́ lómi, àwọn kan gbọ́dọ̀ sọ ajé wọn nù fún ẹni tó lọ ṣe ọrọ̀ ajé yẹn. Àwọn wo ló máa ń sábà sọ ajé nù jù? Àwọn chọ́chọ́chọ́chọ́chọ́chọ́chọ́, àwọn tó máa ń gang up lórí àwọn ọmọ ọlọ́mọ, àwọn náà máa ń sábà sọ ajé wọn nù. Wọ́n á sọ ajé ọmọ wọn nù.
Wọ́n á sọ ajé ẹbí ara, wọ́n á sọ ọ́ nù lórí ọ̀rọ̀ tó mọ̀ bẹ̀rẹ̀, wọ́n á gbé ògo lé innocent person yẹn lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi yẹn, ẹ̀ ní gbọ́ ní mosque o, wọn ò ní sọ fún yín ní mọ́ṣáláṣí, wọn ò ní sọ fún yín ní church, bọ̀ mo mọ̀ọ́mọ̀ sọ nítorí pé ní jọjọ́ ìsinmi, ó jọjọ́ Sunday tá a lè fọ̀rọ̀ bọ́ra wa. Ẹ jẹ́ ká gbọ́ mọ́ mi á ṣe àtàsí, ẹ jẹ́ ká gbọ́ wọn sí.
Èyí tó ń ṣe inú ayé wa yìí, oore ló jẹ́, Ọlọ́run ló.
Mọ́mí á ṣe àtà, ẹ dẹ̀ sọ pé ẹ bẹ̀bẹ̀, ẹ ní ìtò ń ṣe nínú ayé wa yìí, oore ló jẹ́. Tó bá jẹ́ oore ni, kí ló dé tẹ́ ṣe ṣe apology message? Ẹ wà sincere, ẹ wà sincere. Apology tèmi ṣe fún yín ló wà sincere. Ẹ ní ìtèmi ṣe nínú ayé yín, ṣé mi ni mo kọ́kọ́ wá bá yín? Ṣé mi ni mo kọ́kọ́ wá bá ọmọ yín? Ẹ wá ní pé ẹ jẹ́ kí n gba sẹ́yìn kí lè bá gbọ́ full conversation kan tí mọ́mí àṣẹ àtàsọ.
Púpọ̀ mọ́ bá yẹn jà, ó máa ń ní mí lára, nítorí pé tí n bá bá mẹ́rin márùn jà, máa máa wò wípé bí bá ló tì inú máa bí mi, èèyàn á máa bínú sùn, èèyàn á tún fẹ́ máa bínú tì yìí ni ṣe máa ń ṣàdúrà fún ọ kó lọ́n bá mi rọ̀ ọ́ lọ́kàn, kó má bínú jọ torí Ọlọ́run àtànábì mọ̀ọ́mọ́ Rasulullahi. Á sì àtàkùn ní lọ́lá àyọ̀ká, má bínú sí i, má jẹ́ káráyé fi wá tajà torí Ọlọ́run àtànábì, torí wípé ipò tiẹ̀ tó wà mú dàbí ẹni tó wà federal tó ń lọ bá ẹni tó wà local government ta. Ọmọ kan ti sọ, ó ní gbogbo state tó kù 36, wọ́n wàá rí ẹni tí ń bẹ local government yẹn. Èyí tó ń ṣe inú ayé wa yìí, oore ló jẹ́, Ọlọ́run ló pa á láṣẹ bẹ́ẹ̀, ó jà láàánú.
Ẹ̀yin lẹ ṣoore fún mi, ìyá ṣe àtà. Ẹ ṣe apology letter, bọ̀ Yorùbá ò lè gbọ́n tó máa fi jáde láyé. Yorùbá wọn ò lè gbọ́n tó bá máa kí n ṣe gbogbo Yorùbá, ẹ má bínú o. Apology letter kọ́ lẹ ṣe, fracas lẹ ń ṣe. Èmi ni mo tender genuine apology fún yín. Ṣe rí pé ńgbà tèmi tí mo tender apology fún yín, mi ò tún já yín tán pé yín ṣoore fún mi. Yorùbá ò lè gbọ́n mọ́. Mọ́mí àṣẹ àtà, ẹni yìí tèmi ṣe nínú ayé yín, oore ló jẹ́. Ẹ̀yin lẹ ṣe oore fún mi. Ẹ mórè tẹ́ ṣe fún mi. Mọ́mí àṣẹ àtà, ẹ̀yin tẹ́ ń ta costume 8,000, 9,000, ẹ wá fíù pé ẹni tẹ́ lọ ṣèkà fún tó respond sí yín, ẹ wá ń paint ẹ lójú ọmọ aráyé wípé oore lẹni yẹn ṣe. That is fracas par excellence. Ṣé kí n lè sá láti má bàa sọ̀rọ̀ yín mọ́ àbí láti sọ̀rọ̀ ọmọ yín mọ́, sódà má wò pé, ah, hey, bí mo ṣe ń ṣe yẹn, ah, àṣẹ àtà wa ń tà. Mọ́mí àṣẹ àtà, ẹ ti gbàgbé wípé ọmọ ọgbọ́n ni mí. Ẹ̀yin lẹ ṣe oore fún èmi. Tí ẹ bá ṣe oore fún mi, èmi ò ní continue pẹ̀lẹ́yìn. Apology kọ́ lẹ wá ṣe, fracas lẹ wá ṣe. Ẹ wá throw me under the truck. Ẹ fẹ́ wá fi apology yẹn, ẹ fẹ́ fi deceive láti neutralize pity táwọn èèyàn ti ní fún mi. Ẹ ti rí fídíò mo ráwọn láti sọ fún mi pé ṣé àwọn new customer, ok, béèrè pé ṣé àwọn new customer ni àbáwọn old customers. Tó bá yẹ pé new customer ni, kó fún mi ní list wọn, then kó ní kán chat me up lórí VIP line. Jẹ́ n bá sọ̀rọ̀. Ṣé lè lẹ́fẹ́ lò ní? Hello, Àríkẹ́. Ẹ ó mú bọ̀. Ok, ní kán chat me up, máa fún gbogbo ní receipt. Ok.
Wọ́n wá gba Adékúnmágolo fún mi tó ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀. Ẹ gbọ́ mi, Ọ̀rọ̀ Àgbà TV. So ẹ̀yin rò pé oore ni mo ṣe. Ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín kẹ́ lè bá mọ̀ pé oore lẹ ṣe fún mi. Oore lẹ ṣe fún mi. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n take yín round project tí mo ń ṣe lé lọ́wọ́. Ẹ rí pé ilẹ̀ ṣoore fún mi. Tẹ bá wò dáadáa, ẹ rí pé mi ò gbé project jáde. Má bọ̀, má bọ̀, wá bá mi ṣe kíní, jẹ́ ká inspect ká tó lọ. Ẹ rí wípé ẹ káàárọ̀. Má bọ̀, èmi ìdìbò ti gbà. Comot. So this is Olaji Race Court. Some people are asking me, I will still explain to you guys about this Olaji Race Court. Kò ń ṣe lẹ́yìn nìkan la ní, a ní in other places. So a ní Olaji Race Court phase one. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ wọ ìta wá sí. Fún ẹ̀yin tẹ́ bá ń bọ̀ wá sílé ọdún ní December, àbẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ wá ṣe léyà, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe léyà, ẹ lè meet up pẹ̀lú lè bọ̀. Tó bá jẹ́ pé ẹ ń bọ̀ wálé fún ilé ọdún ní December, ẹ máa meet up fáwọn tó kù. Ẹ máa bọ̀. How are you? Iṣẹ́ yìí ò lọ o. Ṣẹ́ni bí bíbá ṣe wà lẹ́nu? Ṣẹ́ni bíbá ṣe wà lẹ́nu? Ó dẹ̀ ní spacious, kí ló ń pè é? Ó ní spacious sitting room. Ẹ̀rí, ó ní spacious sitting room. This is the TV side. This is chair. And we have little waiting room there. We have dining there. Wọn ò ní pẹ́ parí ẹ̀. Ebe ẹni bí ìgbà ṣe rí lẹ́nu. Tábà máa fi wo few days time. Tábà máa fi rí few days time. Lágbára Ọlọ́run, ẹ bá ń bọ̀ wálé. Ẹ bá ń bọ̀ wálé fún ọdún ńlá. Ẹ bá ń bọ̀ wálé. Kí ni wọ́n máa fọdún àwọn oníṣẹ́ ọdún ńlá?
Iléyá.
Iléyá, thank you. Tó bá pẹ́ ń bọ̀ wá fún iléyá. Tó bá pẹ́ ń bọ̀ wá fún iléyá, of course, we meet up. Everything ma ready before iléyá. In the next one week, everywhere ma settle. Everywhere ma ti set. Ẹ mọ̀ pé mi àsọ̀rọ̀ ṣẹlẹ̀ ni. Ṣó ti eyín? So báyìí nísìnyìí, we have other ones. Tó bá yẹ pé fún December ni, aláìmọ̀ ti tẹ̀ ẹ̀kọ́ mọ́lẹ̀. Tó bá yẹ pé fún December ni, ṣó ti eyín? Ẹ ó ṣeé ṣe kẹ má àbí pé sanwó nísìn. Tó bá jẹ́ pé sanwó nísìn, àwọn kan béèrè pé location. So wọ́n á béèrè bóyá kí béèrè lọ́wọ́ daddy. Bóyá daddy fẹ́ rí location. So that àwọn client mi. This place is not Lekki o. Máa ṣọ́ mọ́tò. Daddy, ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè review location state tí bíbá ẹ wà? Àbí ẹ tí fẹ́? Ẹ tí fẹ́, okay. But of course, this is not Lagos State. This is not Lekki. Ṣó ti eyín? So this is one of our units. Ní kí n bọ̀ tó ẹ pẹ́ fẹ́ ṣe léyà, ẹ lè pe Àríkẹ́ kẹ̀bì lọ́wọ́ Àríkẹ́, kẹ̀bẹ̀rẹ̀ enquiries lọ́wọ́ Àríkẹ́. So we have other projects going on. Ṣó ti eyín? We have other projects going on. Ẹ ṣé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe rí tó ń sọ̀sọ̀kúsọ yẹn? Ẹ jọ̀ọ́, tí n bá rí nǹkan bó omi tútù. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀yin lẹ ṣoore fún mi o. Ẹ̀yin lẹ ṣoore fún mi. Ẹ lé oore tí mo ṣe fún yín. Ẹ̀yin lẹ ṣoore fún mi. Ẹ̀yin lẹ ṣoore fún mi. Ẹ ti gbàgbé pé ọjà tí mò ń tà, ẹ ti gbàgbé pé ọjà olówó ńlá ni. Nǹkan ẹyọ kan ṣoṣo, mọ́mí àṣàtà. Tẹ bá consider wípé ọjà kan ṣoṣo lọ́dọ̀ Lizzy Anjorin, ọjà ẹyọ kan ṣoṣo lọ́dọ̀ Lizzy Anjorin, just ọjà kan ṣoṣo lọ́dọ̀ Lizzy Anjorin, tẹ bá mọ owó ọ̀tẹ̀, ẹ ní sọ pé èmi ni mo ṣoore fún yín. Ẹ máa mọ̀ pé ẹ̀yin lẹ ṣoore fún mi. And for the fact wípé ṣé bẹ́ẹ̀ gbọ́ show tí Fọlá ṣe lánàá, show tí mo ṣe fún Fọlá lánàá, ṣé bẹ́ẹ̀ gbọ́ voice Fọlá, ẹ wá jáde, ẹ wá ní èmi ni mo ṣoore fún yín. Ẹ̀yin lẹ ṣoore fún mi. Ẹ̀yin lẹ ṣoore fún mi.
Ṣe rí, ẹ rí pé gbàtẹ́mi fẹ́ tender apology fún yín, ẹ rí pé mi ò tún instigate yín, mi ìsọ̀rọ̀ tó máa dùn yín, mi ìsọ̀rọ̀ tó máa bí yín nínú. Ẹ rí pé mi sọ, ẹ rí pé mi ò justify action mi. Tí n bá analyse, ẹ má worry, máa sọ nǹkan kan fún yín nísìn, ẹ máa fi mọ̀ wípé ẹ̀yin lẹ ṣoore fún mi. Tẹ bá realize wípé wọ́n fi oore mo pé lọ́lá, wọ́n fi ṣàpínlẹ̀ fún Lizzy Anjorin, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ṣoore fún mi. Ọlá pé èmi kọ́ ni mo kọ́kọ́ wá fún yín. Ẹ mọ woman kan báyìí àtọmọ ẹ̀ tó kọ́kọ́ jọ wá fún mi. Wọ́n wá fún mi nítorí wọ́n gbọ́ tẹnu mi. Wọ́n wá fún mi nítorí pé kí ni, wọn ò gbọ́ tẹnu mi. Nígbà tẹ́mi náà sọ̀rọ̀ sókè, mi mọ̀ bóyá ti wo fídíò yẹn. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Bó ni mo wà ní báyìí? 156. Ẹ jẹ́ kí n wo fídíò yẹn. Ah, ibo mo ti rí fídíò yẹn lánàá? Mo ti rí, ok. Ah, mo ti rí fídíò yẹn lánàá. Someone sent me the video. Mo ti rí fídíò yẹn lánàá. Fídíò woman kan báyà tọmọ ẹ̀. Ah, mo ti rí o, mo ti rí fídíò yẹn o. Mọ́mí, ẹ wò, mo fẹ́ lọ sórí Instagram mi. Ẹ bọ́n ẹ report page mi, ẹ bọ́n ẹ report page mi. Ṣe rí? Ó ní see all. Ẹ rí, ó ní see all. Ẹ wò, ẹ wo Instagram mi. Ọlọ́run kò nírọ́. Ẹ ti rí, orí Instagram ni mo wà yìí. Ẹ ti rí, ẹ ti rí, ẹ rí nǹkan tó ń ṣe. Ọlọ́run kò nírọ́. Ṣe ti rí? Ẹ bọ́n ẹ lọ report page mi. Ìyá ṣe àtàṣe, mo report page ọmọ yín báyìí. Ẹ bọ́n ẹ report mi. Ẹ jẹ́ kí n yọ kẹ́ wo hours tó fi report, kẹ́ lè bá rí pé nǹkan tí mọ́mí á ṣe àtàṣe set up ni. Ẹ̀yin èèyàn, ṣé set up ni nǹkan tí mọ́mí á ṣe àtàṣe àbí kí n ṣe set up? Ẹ wò, ẹ wò, ẹ wò ń bọ̀. Brother mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo wọ̀ on live ni. Ẹ ṣé sir, see you soon sir, God bless you sir. Sir, ah, ẹ ṣé gan sir, wọ́n lẹ fún mi ní nǹkan, mo dúpẹ́ brother mi, mo mọ̀ ọ́ lóore sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir. Ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ wo nǹkan tí a ṣe àtàṣe, ẹ wo nǹkan tó ń ṣe. Ṣe ti rí? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n tún gbé wá. Ẹ jọ̀ọ́, mo need charger, another charger kan fún mi ní mi. Ẹ jọ̀ọ́ sir, ń rè. Mo máa fi hàn àwọn ará Instagram sìn. Ẹ jọ̀ọ́, kán bá mi plug gbogbo. Ẹ jọ̀ọ́, kán sáré fún yìí tí fẹ́ kú. Ṣé ti rí? Kán jọ, kán bá mi plug ẹ.
Kó wà plug.
Kò wá plug, kò wá plug.
Èyí lẹ́jọ́ gbogbo ẹ̀ bó ní gbogbo ẹ̀ tó.
Eléyìí.
Díẹ̀ dà.
Díẹ̀. Ṣé ti rí?
Ṣó ṣiṣẹ́?
Ẹ ó ti ṣe. Ẹ rí game tó ń gbá fún mi. Ẹ rí game tó ń gbá fún mi. Wọ́n ti mọ̀ yín, wọ́n ti mọ̀ yín. Ẹ rí game tó ń gbá fún mi. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n dá kínní fídíò mi padà. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́. Ẹ rí game tó ń gbá fún mi. Ẹ rí bọ́n ẹ report mi lọ nánà. Lẹ́yìn ìgbà tó ń report gbogbo péjì mi tán, wọ́n ń retí kí Instagram mi yẹn wálẹ̀. Wọ́n wá ti màmá dáadáa jáde kí màmá wá ṣapọ́lọ́jì. Ẹ wo Yorùbá pẹ̀lú nǹkan tẹ́ ẹ rí nísìn. Ẹ̀yin ará Facebook, ṣé wọ́n ṣapọ́lọ́jì pẹ̀lú voice màmá ẹ̀ tẹ́ ń gbọ́ yìí? Ẹlẹ́mi ni mo ṣoore fún yín, ẹ̀yin lẹ ṣoore fún mi. At least gbogbo àgbáyé ti rí ń sìn pé jẹ́jẹ́ ni Lizzy jókòó. Mo ń bọ̀, àwọn tí mo ní mo fẹ́ play yẹn, mo ń bọ̀. Ọlọ́run ló ní kí n má gbàgbé, mo ti gbàgbé tán. Kẹ́ ẹ lè bá mọ̀ pé ẹ̀yin lẹ ṣoore fún mi, ẹ wá wò. Kẹ́ ẹ lè bá mọ̀ pé ẹ̀yin lẹ ṣe oore ńlá fún mi, ẹ wá wò. Ẹ̀yin ni, ẹ wò.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Àti Monimos.
Tí náà pọ̀ lórí app.
Tí yín pọ̀.
Ẹ̀yin lẹ́mọ̀ ṣe bí lẹ́mọ̀ sọ̀rọ̀.
Lẹ́mọ̀ ṣọ̀rẹ́ ìyàwó, lẹ́mọ̀ ṣọ̀rẹ́ ìyàlé.
Irú tẹ̀ ń wá ẹni tí bá wà máa serious pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ̀ ní kékeré yóò mọ̀. Ẹ̀yin lọ̀rẹ́ ìyáálé, ẹ̀yin náà lẹ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Àti Monimos.
Tí náà pọ̀ lórí app.
Tí yín pọ̀.
Ẹ̀yin lẹ́mọ̀ ṣe bí lẹ́mọ̀ sọ̀rọ̀.
Lẹ́mọ̀ ṣọ̀rẹ́ ìyàwó, lẹ́mọ̀ ṣọ̀rẹ́ ìyàlé.
Irú tẹ̀ ń wá ẹni tí bá wà máa serious pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ̀ ní kékeré yóò mọ̀ tẹnubọ bí tẹnubọ bí.
Ẹ wá ẹ tí wá èyí tó pẹ́.
Ẹ̀yin lọ̀rẹ́ ìyáálé, ẹ̀yin náà lẹ́tún lọ sáǹdì ìyàwó TikTok.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Àwọn náà fún yín lépè.
Akàn búyèyè mẹ́ṣọ ni.
Pẹ̀lú jẹ́ ìṣèyàn burúkú èèyàn lè má wà náà try nonsense yẹn.
Wọ́n láyé ti pọ̀ jù.
Wàá kọ́ ní ká mú fún wọn torí nǹkan fi bú ilé ẹ̀ka ṣe bẹ́ẹ̀ yẹn lánàá. Ẹ má rò bóyá ẹ ní mòrà kankan.
Kí wá ló wá dé?
Wọ́n fẹ́ sọ̀rọ̀ ìyàlẹ́ ẹ̀ṣọ́ ẹ̀
Ẹ wà máa bú èèyàn pọ̀ lé ní kí ló tẹ̀lé bú wọn?
Olè ní ti yín, ẹ̀yin náà ní past. Bóyá mẹ́rin lẹ́yìn tiẹ̀ mọ́ ń gbé ta ló mọ̀.
Kí ló dé? Kí wá ló dé?
Gbogbo èèyàn ló ní past tiẹ̀ tó ti pass through sẹ́yìn.
Ẹ wá ń bú ẹni lẹ́yìn.
Táwọn kò lè dùn mọ́ta
Ẹ wà máa wá fún ọ, jẹ́ wọn náà jókòó wọn.
Ǹtẹ́yìn náà wá ṣe ti rí iná ẹran tara yín.
Nǹkan tó èyí tó lọ sí gbègùn yín lọ́wọ́ ó pọ̀.
Ntẹ́ ẹ̀ máa fi serious ní tó ẹ̀kẹ́ mọ̀ sunkún àmọ́ ṣòṣì náà láì. Ẹ tó bá wí tẹ́lẹ̀ ẹ̀ lẹ́ fi pàrònú rẹ, ẹ̀ lẹ́ fi pàrònú rẹ ẹ̀ ní mọ̀ ṣòṣì káàkiri.
Kí ló tó bá lọ sáàdì wọn lè lọ sáàdì wọn nà kí wá ló wá dé? Kí wọ́n dá wàhálà sílẹ̀.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ wọn, tó bá fẹ́ sọ̀rọ̀ ìyàlé wọn sọ̀rọ̀ ìyàlé wọn.
Ẹ wá sọ̀rọ̀ ìyàlẹ́ sọ̀rọ̀ ṣé ẹ bọ́ túmọ̀ ilé Yorùbá?
Wọ́n dé eru lé yín lórí.
Wọ́n á dẹ́rú lé yín lórí ni.
Ìṣe alábòsí.
Kí ló dé? Àbòsí yín ti pọ̀ jù.
Lẹ́yìn náà mójútó ń tẹ̀ ń wá tó bá tó lọ́wọ́
Ẹ mójútó nǹkan tẹ̀ ń wá náà.
Ǹjẹ́ ìyá Mọ́nímọ̀ ti sọ̀rọ̀ nípa olè Ìdúmọ̀tà tí Mọ́nímọ̀ pe ara ẹ̀? Mọ́mí àṣìàtà, Ọlọ́run á dà, Ọlọ́run á ṣe kí ni, á dà. Ṣe rí i pé ẹ sọ̀rọ̀ mọ́ nípa olè Ìdúmọ̀tà tọmọ yín pè mí? Nǹkan tẹ́ ẹ̀ ń sọ nínú apology yìí ni wípé kí n accept pé mo jalè. Tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. So èmi ni kémi accept pé mo jalè.